I'm Kemi Olunloyo, Dr. Kemi for Kemi Talks Media. It's Wednesday, the 13th of August, 2025. Breaking news coming out of Abuja, where we're learning that the Minister of Aviation, Festus Keyamo, has now made a move to drop all charges, aviation charges from King Wasiu Ayinde and Comfort Emmanson. To the shock of Nigerians, mixed reactions. Nigerians are saying that we're a country where bad behavior is rewarded with ambassadorships. There are a lot of mixed reactions on social media. In the last hour, the time being 9:30 a.m. in Nigerian time, what has happened has divided people in every facet. So basically, you guys know about KWAM1, King Wasiu Ayinde, and his incident at the airport, which landed two pilots on suspension. And also Comfort Emmanson, the young lady that went aggressive on flight attendants, ground crew at Ibom Air. So the story ends this way. Minister Keyamo wrote a lengthy note on Twitter, X, Facebook, everywhere. The note pretty much summarizes that he's going to drop charges against them, and it's coming from the federal government of Nigeria, the APC government. There are people who are saying it's political because they want Tinubu to win 2027 and get more votes. There are others saying that it's bad behavior, just like NDLEA rewarded Naira Marley with an ambassador. Naira Marley was never an ambassador of NDLEA, by the way. There are all kinds of mixed reactions. But the way I will assess it, as a retired journalist, this is what they said they're going to do. Keyamo said they're making moves to release Comfort from Kirikiri. Now, she's getting a prize right there. And I hope she learns from it and she uses this opportunity to elevate her brand. She's been seen cooking. She's been seen in provocative shots. She's been seen doing a lot of things. And a lot of her friends said she does hookups in Ghana, in Lagos. At the end of the day, it's time for her to change her image. She's going to be released from Kirikiri, maybe today. All charges dropped. So those of you that have been praying for her, your prayers came true there. I know what it is like to be in prison and being called and said you're going home instead of you're going to court. At the end of the day, AON, the Airline Operators of Nigeria, Federal Airports Authority FAAN, NCAA, Civil Aviation, Mr. Keyamo has convinced all of them, and they have all agreed to drop the lifetime ban on Comfort Emmanson. Meanwhile, King Wasiu Ayinde becomes the aviation security ambassador. His own 6-month ban is now reduced to 1 month. As an aviation security ambassador, I hope they tell him what he needs to do. Very soon, we're going to board planes and we're going to see Wasiu giving us the safety thing before we take off. Put your seatbelts on. In case of depressurized cabins, your oxygen mask comes down. I mean, this is like a joke. Nigeria is cruise. At the end of the day, the world is watching. Just wanted to let you know, retired journalist Kemi Olunloyo, Dr. Kemi, all charges dropped. Wasiu gets 1 month ban. Comfort gets nothing, no lifetime. Ibom is going to drop charges against her. A lot of you Nigerians thought that she was on the right. No, she was actually on the wrong. And she should have been the aviation security ambassador, not Wasiu. Or maybe both of them. I don't know what they're going to do with her, but you can see that she has this powerful man behind her. Of course, I told her she does hookups. Some of her powerful hookup men have contacted the right people. That is Nigeria for you. That's my opinion, Dr. Kemi. The 13th of August, 2025. Let me do this in Yoruba. I can't read or write Yoruba, but I can speak it fluently than anyone else. Oh, yeah.
So gbogbo ẹ̀yin tẹ́ ti follow story King Wasiu Ayinde KWAM1, ẹ̀yin Fuji fans, gbogbo yín lẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí Wasiu ńgbà tó fẹ́ wọnú plane, tó sọ fún pé flask tó gbé dání, alcohol ló wà níbẹ̀, kò lè wọlé pẹ̀lú alcohol, tó bẹ̀rẹ̀ sí jà pẹ̀lú wọn. Next thing you know, ó dó síwájú plane, ní plane ò lọ bí kankan. Ìgbà tó máa mú kúrò wájú plane, tán wà lẹ́gbẹ̀ẹ́ plane pẹ̀lú ground crew, pilot kick plane àti co-pilot, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí move plane yẹn náà ń pè ní taxi. Wọ́n bẹ̀rẹ̀ sí taxi títí débi tí wọ́n máa ti wọ runway, tí wọ́n máa ti take off. Ibi tó ti ń taxi ṣínṣín ló kù kí wing plane yẹn gbá Wàsíù, kò bá ti pàdánù, head injury or worse. Àwọn stupid ignorant things tá a máa ń ṣe ní ayé yìí, à ń láti ronú o. At the end of the day, wọ́n arrest Wàsíù, but wọ́n fún ní 6 months ban. Wọ́n ní kò lè wọ plane for 6 months. Èmi dẹ̀ kọ́, mo ní Wàsíù tí wọ́n bá jẹ́ wọ plane for 6 months, ó máa lọ London nìyẹn, ó máa lọ America lọ ṣe concert ní, ó máa lose millions of dollars. But bọ́lọ́run ṣe máa ṣe, Ọlọ́run fún wọn ní second chance. Èmi tí mo dẹ̀ wá, mo wà believer of second chance. I'm a believer of second chances. So at the end of the day, ọmọ Comfort Emmerson, ọmọ Akwa Ibom, aṣẹ́wó ni, hookup ló máa ń ṣe kiri Lagos àti Ghana, gbogbo èèyàn ló mọ̀. Kò sẹ́ni tó rí picture ẹ̀, kò sẹ́ni tó rí oúnjẹ tó ń sè, gbogbo nǹkan tó ń ṣe until tí kìíní ìṣẹ̀lẹ̀. Báyé ṣe rí nìyẹn, àwọn ọ̀rẹ́ ẹ̀ ló máa lọ tú ẹ fún. Problem tiẹ̀ ni pé wọ́n ní kó pa fóònù ẹ̀ dé, kò fẹ́ pa fóònù dé. Ìjà wa bẹ́ pẹ̀lú òun àti flight attendant. Nigerians bá dojú bo flight attendant, wọ́n lòun ló wà fault. Wọ́n bẹ̀rẹ̀ sí sọ pé àwọn náà ti ní problem pẹ̀lú ẹ̀rí gbogbo ẹ̀. Ẹ̀ ní sọ̀rọ̀. Ìgbà tí nǹkan bá ṣẹlẹ̀, máa gbẹ́nu òṣì sókè. At the end of the day, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So bẹ́ẹ̀ ṣe máa rí situation yẹn, wọ́n bá lock sí yẹn mọ́lé. Kirikiri náà gbé Comfort Emmerson lọ. Ṣé charges tiẹ̀ wà serious? Possibly, because ó gbá flight attendant létí, ó dẹ̀ kick ground crew nínú bus. Oògùn tó ń lò ń burú mi rí, nǹkan tó jẹ́ kó bẹ̀rẹ̀ sí act bẹ́ẹ̀ yẹn nìyẹn. Àwọn tó mọ̀ mọ̀, ó máa ń lo ice. Aṣẹ́wó ni, àwọn aṣẹ́wó ló máa ń lo ice jù, kán ba lè wà awake all night, tó máa dọ́kùnrin 10. At the end of the day, mi ò mince words mi. Kirikiri tó gbé lọ yẹn, court lẹ kó máa lọ the next day, but wọ́n máa pè láàárọ̀ ẹnu cell ẹ̀ ipò ń lọ́ọ́lé. That's the beauty of prison. Èmi ti wà ní prison rí, ó ní mọ nǹkan tó yẹ pé ó ní mọ reason tó ṣe ni pé kán gbé jáde. Ẹ má pàjù yín dé o, because tá a bá máa turn around nísìn, Comfort Emmerson ó máa kọ apology letter, ó máa send letter sí Keyamo, presidency, àwọn tó dáríjì. Next thing you know, ló máa campaign fún Tinubu 2027. Èmi ti sọ tèmi.